Ẹ mọ kí gbogbo ilé pápátá, mọ kẹ́yìn àgbààgbà pápátá, ojú òní tí wà ní ṣàṣetì láṣẹ Elédùmarè. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi gba oṣólẹ̀ tó dájú yìí, oṣólẹ̀ tó dájú, oṣólẹ̀ tó dájú tó rìn inú ayé. Oṣólẹ̀ yìí, àwọn ọmọ tó ń tẹ̀ká lè lò ó. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tó ń tẹ̀ká lè lò ó. Oṣólẹ̀ ni ó rìn inú ayé o. Ẹ mo wá kí gbogbo àwọn tó ń wò mí jákèjádò gbogbo àgbálá ayé, ojú yóò ní fọ́ lágbára Elédùà, lágbára tó láyé, lágbára àwọn àgbààgbà 16, lágbára ìyá mi Ògbódòọlà, lágbára àwọn tó kọ́kọ́ já ewé olóńbí kan ọ̀sán ìbíkin ìrẹ̀lẹ̀ máa rí. Ẹ̀jọ̀, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ dẹ̀ bá mi comment. YouTube channel mi ó ní di subscribe, ẹ bá mi subscribe, gbogbo ilé, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Ẹ̀yin àgbàlagbà, kí ẹ lọ bá mi wá adìẹ òpìpì ẹyọ kan, a ó là láyà, a ó kí ẹyọ ọ̀bẹ sí. Tá bá ti kí ẹyọ ọ̀bẹ ẹyọ kan sí, a ó wá rán padà pẹ̀lú òwú ìmùlẹ̀. A tún mú akọ òkété kan, a tún là láyà, a wá mú epo ọ̀bọ̀, epo ọ̀bọ̀, ẹ má jẹ́ kí epo ọ̀bọ̀ yẹn kó pọ̀, àti odidi atare kan, a wá rán òun náà, a rán pẹ̀lú òwú ìmùlẹ̀ yẹn. A wá kó sínú àpẹ ìjóògùn. A bá ti kó sínú àpẹ ìjóògùn tán, a wá kó ọ̀pọ̀lọpọ̀ ewé ewúro ọ̀jọ́, a kó sí lórí. Ewé àjọ ọ̀bàlẹ̀ ọ̀jọ́, a kó sí lórí. Ewé ìyálóde funfun ọ̀jọ́ àti pupa ọ̀jọ́, a kó sí lórí. Ewé oríjì ọ̀jọ́, a kó sí lórí. Ewé àwòrìjèjì, àwọn ẹlòmíín máa ń pè ní àwòrìjèjì, ewéré jẹjẹ, èso wéré jẹjẹ, èso wéré jẹjẹ, agolo kan, àwọ̀ a kó sí lórí. Ìyá àgbẹ̀, ìyá àlùkò, àwọn ẹlòmíín tún máa ń pè ní èso wéré jẹjẹ yìí, àwọn ẹlòmíín máa ń pè ní ojú olóńgbò. Ẹ ti mú ìyá àgbẹ̀ sí, ìyá àlùkò sí, ẹyọkan ẹ̀kan ni o, ìkódẹ kan, egbògi ńlá díẹ̀, ọmọ ní gèlègèlè, òun la máa kó sí lókè. Á jó gbogbo ẹ̀ papọ̀. Tá bá ti jó tán, ọtí la máa fi ń lò ó. Ọtí Lord, òun lèmi máa ń lò fún yàn jù. Nígbà míì àwọn a máa ń ṣe báyìí, á bò sínú ọtí Lord yìí, á gbé pamọ́, á ṣèkẹ̀ fún ọjọ́ 3 kó wà ń bẹ̀, á ti mix. Tó bá fẹ́ lò ó, wàá máa gba gíláàsì ẹ̀yọ̀ kọ̀ọ̀kan láàárọ̀ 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 láàárọ̀. Ẹ̀yin àgbàlagbà, kò ní bàjẹ́. Àwọn iṣẹ́ sì wà tó pọ̀ ńlẹ̀. A ṣe máa yọ̀ǹda àwọn àdó àdó atọ́nà tí ẹ máa bá sọ̀rọ̀, tẹ́ máa dìde. Àwọn iṣẹ́ pọ̀ gan tí a sì fẹ́ yọ̀ǹda lẹ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Orúkọ tèmi ò yípadà o, ewé ò lópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Kò ní bàjẹ́ fún wa láṣẹ Elédùmarè.